Ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, ìyẹn Northern Elders Forum, wọ́n mà ti fi ọ̀rọ̀ síta. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọmọ wọn tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kánò, tó tún jẹ́ ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti Nàìjíríà lápapọ̀, ìyẹn Alhaji Aliko Dangote, tí wọ́n sì ní àwọn ò ní lajúlẹ̀ o kí wọ́n bá yé ẹ̀jẹ̀, nítorí pé ọmọ ẹni báyìí kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Kì í ṣe ìròyìn mọ́ pé láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ìjọba àpapọ̀ àti Dangote ni wọ́n ti ní gbẹ́mi sí omi òtó, tí wọ́n ń yẹ̀yẹ́ ara wọn lórí ilé ìfọpo Dangote, pẹ̀lú bí àjọ iléeṣẹ́ àpapọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè tó ń rí sí ọ̀rọ̀ epo títà, bí ọ̀gá wọn Alhaji Farouk Ahmed bó ṣe tú àṣírí Dangote wípé ìmọ̀tara ẹnìkan ló mọ̀, àti pé ó sọ fáwọn wípé òun nìkan lòún fẹ́ máa dá epo tà Nàìjíríà, kẹlòmíì má tà, àti pé àwọn ayédèrú epo ìlú òṣèré lè fọpo ẹ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ pé ilé ìfọpo Dangote kò tí ì ṣetán àti pé kò tí ì lóǹtẹ̀ ìjọba, ṣùgbọ́n tí Dangote náà tó ti fún wọn lésì, tó sì tú àṣírí pé wọn ò fẹ́ kí Nàìjíríà kó bọ́ lọ́wọ́ pé wọ́n lọ ń gbé epo wá látòkè òkun ni. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nínú ìpàdé pàjáwìrì tán ṣe, tí wọ́n sì fi àtẹ̀jáde síta nípasẹ̀ alága wọn, Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi, ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá Northern Elders Forum, wọ́n ní kí ẹnikẹ́ni kó má ṣe bayé Dangote jẹ́. Wọ́n ní ní tí ìjọba àpapọ̀ ń ṣe fún Dangote, wọ́n ló jẹ́ nǹkan àbùkù, nítorí pé ògo Nàìjíríà ni. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ pé nínú gbogbo orílẹ̀-èdè tó ní epo ní orílẹ̀-èdè wọn lágbàáyé, orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ti ń gbé epo wọlé látòkè òkun, tí wọ́n sì ní gbogbo eléyìí ní Dangote ló fẹ́ gbọ́ jẹ́ kí Nàìjíríà bọ́ lóko ẹrú ẹ̀, ṣùgbọ́n tó ní àwọn alágbára wọn ń gbógun tì í. Ní báyìí, ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá wọ́n ti ṣe ìkìlọ̀ fún ìjọba Nàìjíríà lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n ṣọ́ra wọn lórí bó ṣe ń gbógun ti Dangote, àti pé àwọn ò ní lajúlẹ̀ kan báyé ọmọ àwọn jẹ́.